ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọba alágbára, ọba tó jẹ́ pé náà ní tukọ̀ ayé tí kò sí ẹnìkan èyí tí ó lè gbà lọ́dọ̀ rẹ̀, ọba tó jẹ́ pé iná ní ń darí àwọn ẹ̀dá rẹ̀ tó dá pẹ̀lú agbára rẹ̀ àti ìyọ̀ǹda rẹ̀. Èyí tọ́lọ́run bá fẹ́ iná ni ó máa ṣe é ṣe, èyí tọ́lọ́run bá fẹ́ kò sí ẹnìkan èyí tí ó lè sọ pé kó máa ṣe é ṣe. Àwọn tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad, Ànábì tí Ọlọ́run bá rẹ̀ tí ó fi iṣẹ́ fi rán sí gbogbo ìran ọmọ Ànábì Ádámà yányá, bẹ́ẹ̀ bákan náà àwọn àlìjẹ̀nú. A rí wípé Ànábì jẹ́ iṣẹ́ yìí gẹ́gẹ́ bọ́lọ́run bá rẹ̀ ti ṣe rán, kò yọ kúrò, bẹ́ẹ̀ náà ni kò dínkù, bẹ́ẹ̀ náà ni kò lékún. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì àtòun àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad, kí ìkẹ́ ìkẹ́ Ọlọ́run kó pé kárí ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tí a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a tọrọ fún ojúléṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí kí Ọlọ́run bá dákun, Ọlọ́run bá wa mójútó iléeṣẹ́ náà. Gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbá nídìí ojúléṣẹ́ yìí tí wọ́n náwó wọn látàrí káwọn èèyàn lè máa gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí wọ́n fẹ́ owó kù láíláí. Àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí, àlékún nínú ipò, àlékún nínú karama, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ máa bá wa ṣe fún wa. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, kí Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀. Àwọn bàbá náà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn. Iwájú tí wọ́n dojú kọ kọ́lọ́run jẹ́ ó da, ẹ̀yìn tí wọ́n fi kalẹ̀, ẹ̀yìn tí ń dá báyìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láíláí, ọlá àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá wa Sheikh Dr. Abdulrahim, ọ̀tọ̀rọ̀ fún wọn, Ọlọ́run bá wa dúró tì wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọgbà aljanna Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi ṣẹ̀san fún wọn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá Alhaji Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn. Àwọn bàbá wa ní Mudir Markaz tòní, Dr. Abdulhamid Sheikh Shitu Thani Aláwò, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Gbogbo àwa tí àwa jẹ́ àwa tá ń tẹ̀ sọ́tún tẹ̀ sósì nínú ojúléṣẹ́ yìí, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì wá, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan wọn lẹ̀. Ìrẹ́mọ̀ yá mi nínú Islam tó ń láǹfààní láti máa wò wá, àkọlé ọ̀rọ̀ wa òun náà ni Iyyakum, ó dọwọ́ èmi àti yín láti lè máa sọ nípa tí ó bá jẹ́ àléébù àwọn èèyàn. Ó dọwọ́ èmi àti rẹ láti lè máa sọ níbi tí ó jẹ́ àbùkù lára fún àwọn ènìyàn. Ó dọwọ́ èmi àti rẹ nípa ká máa fi igi fi gún ẹni tí ó jẹ́ ojú ọgbẹ́ lọ́dọ̀ àwọn èèyàn. Gbà náà la mọ̀ yí pé gbogbo ìgbà tá a bá ti ń fi igi fi gún ojú ọgbẹ́, a rí i pé yóò máa kó ìnira bá ẹni tí ọgbẹ́ ní ń bẹ lára rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí bá ń fi àdánwò kan tó bá kan ọmọ ìyá rẹ̀ tí bá fi ń bú, àbíbi tọmọ ìyá rẹ̀ kù sí tó jẹ́ pé òun náà ní fi ń sọ̀rọ̀ sí i lára, léyìí tó jẹ́ pé àlébù tiẹ̀ ní tá a dá mọ́ ni, àbí lára iṣẹ́ kan tó fẹ́ ṣe nínú ayé tí ọ̀wárá àṣeyọrí ṣe látara rẹ̀, léyìí tó dààmú, léyìí tó jẹ́ pé gbogbo ìgbà tí bá rántí àwọn nǹkan yẹn ìbànújẹ́ ní ó máa jẹ́ fún eléyìí ni ó wá ṣàmọ́wọ́, léyìí tó jẹ́ pé ó fi máa lálàṣe rẹ̀, léyìí tó fi máa bu àbí léyìí tí ó fi máa sọ̀rọ̀ sí nígbà tí gbọ́nmi sí omi òtó tó bá ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, á rí i pé eléyìí ń tí ọ̀dà ni. Lára àwọn àárẹ̀ yìí tí máa ń ba àwùjọ jẹ́, lára àwọn àárẹ̀ yìí tó jẹ́ pé kò ń jẹ́ kí àwùjọ kó lálàáfíà, lára àárẹ̀ tí ì jẹ́ kí inú ilé kó lálàáfíà, àbí láwùjọ kó lálàáfíà, àbí láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ kó lálàáfíà, á rí i pé lára rẹ̀ náà ni ká mọ sọ nípa àléébù ara wa, ká mọ sọ níbi tá a bá kù sí, ká fi máa lálẹ́ ara wa, ká fi máa lálàṣẹ ara wa. Á rí i pé lára àwọn àárẹ̀ tí máa bàyé jẹ́ ni. Bẹ́ẹ̀ bákan náà yóò sọ ọmọ èdè ènìyàn di tí ó pòfo ntọ́ bá ṣe nínú ayé nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà. Tẹ́ pé àṣìṣe yẹn nìkan náà ni wọ́n máa ṣọ́, ibi táwọn èèyàn kù sí nìkan náà ni wọ́n máa sọ láti lè máa fi bú wọn, láti lè máa fi láàlì wọn. A rí pé léyìí, a rí pé àárẹ̀ burúkú ni léyìí tó jẹ́ pé àárẹ̀ tí ò dáa ni. Ká máa rí àléébù tí ń bẹ lọ́dọ̀ àwọn ènìyàn, ká máa wá gbàgbé àléébù tí ń bẹ lára tiwa náà, nítorí pé alkamalu lillah, Ọlọ́run nìkan náà lọ́ba tó pé, lọ́ba tí ò sí àbùkù lára rẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀dá tá ń bẹ nínú ayé yìí, èyí tó dájú ni wípé kò sígbà tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí tiẹ̀ náà tí wọn ò ní padà rí ibi tó kù sí, tí wọn ò ní padà rí àléébù fún ìwọ náà, léyìí tó jẹ́ pé àwọn náà padà máa fi sọ̀rọ̀ sí ọ lára, àbí tá yóò padà máa fi sọ̀rọ̀ sí ọ lára nígbà tó bá jẹ́ pé àléébù àwọn èèyàn náà ni wọ́n ń wá ní gbogbo ìgbà láti lè máa fi bì sáwọn èèyàn lára. Àfáàní ajibtu liman yabki ala mawti ghayrihi dumu'an wala yabki ala mawti qalbihi daman. Àfáàní ọmọ ṣe mí lè ma fún tani ẹni tó jẹ́ pé yabki ala mawti ghayrihi dumu'an, bó bá rí wípé ẹnìkan ṣaláìsí, yóò wá sunkún, omijé yóò máa wá dà lójú rẹ̀, yóò máa sunkún, yóò bara jẹ́ nígbà tó bá rí wípé ọ̀kan nínú àwọn èèyàn wọ́n ṣaláìsí. Àfáàní wala yabki ala mawti qalbihi daman, kò wá sun ẹkún ẹ̀jẹ̀, kò sun ẹkún ẹ̀jẹ̀, kò sun látara kíni, látara ipa àlébù tiẹ̀, àlébù tí ń bẹ lára rẹ̀, kò sunkún ẹ̀jẹ̀ látara rẹ̀, ṣùgbọ́n rá àlébù ẹlòmíì tí ń sunkún lórí ẹ̀. Àfáàní wa a'jabu min dha an yara, ó ní èyí tó wá ṣe ìmọ̀ níbẹ̀ náà lẹ́yìn tó jẹ́ pé ń rí àlébù ẹlòmíì, ó rí wípé n tó tóbi ní lọ́dọ̀ ẹ̀, ó ń ka àṣìṣe àwọn ẹlòmíì, àlébù àwọn èèyàn, ibi táwọn ẹlòmíì kù sí, ó ń ka kún tó ṣe wípé ó lágbára, n tó tóbi. Wọ́n fi àìníhi ànà àìbíhi àmà, ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀ kò rí àlébù tiẹ̀ náà, òun gangan fúnra rẹ̀ kò rí bí tó ń gan fúnra rẹ̀ kù sí. A rí pé irú ẹni bẹ́ẹ̀, a rí pé èèyàn tí ọ̀dà ni. Èwo ni kó máa wá dààmú lórí àti máa ibi táwọn ẹnìkan kù sí tí o sì ronú nípa ibi tí wọ́n náà kù sí. Ó sọ nípa àlébù tí ń bẹ lára tiẹ̀, àlébù tí ń bẹ lára àwọn ẹlòmíì, èyí náà ló ń fún ká. A rí pé eléyìí ń tí ọ̀dà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa, hinama qala yubsiru ahadukum alqadha fi ayni akhihi. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú yín léyìí tó jẹ́ pé yóò máa rí ìdọ̀tí lójú ọmọ, lójú ẹlòmíì, yóò sì wá gbàgbé nípa ìdọ̀tí tí ń bẹ lójú tiẹ̀ náà. Yóò máa rí àlébù ẹlòmíì tí ó fi máa sọ̀rọ̀ sí, yóò wá gbàgbé nípa àlébù tiẹ̀ náà.
Sahahahu al-Albani. Wa qala Bakar bin Abdullah, Bakar bin Abdullah sọ fún wa pé bẹ́ẹ̀ bá rí arákùnrin kan tó jẹ́ pé ìdí àlébù alálébù náà ní ti ń sáré, nasiyan li'aibihi, òun náà wá fọ́nú fọ́ra níbi àlébù tí ń bẹ lára tiẹ̀ náà, fa'alamu, ẹ lọ mọ̀ wípé ẹ̀yàn tí ọ̀dá nírú ẹni bẹ́ẹ̀, ẹni tí ń fáwùjọ nírú ẹni bẹ́ẹ̀, ẹni tí ò ní jẹ́ káwùjọ tòrò lára wọn nírú ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ láìda àbẹ́ni tó ń sọ àlébù rẹ̀ láìda, gbogbo ìgbà tí bá ti wá ń gbọ́ inú rẹ̀ ò ní dùn sí ọ. Gbogbo ìgbà tí bá ti wá ń rí nǹkan kankan tó tan mọ́ ó rí pé inú rẹ̀ ò ní dùn sí, sábà wípé o ti tú àṣírí rẹ̀ ká, o ti fi ẹ̀sìn rẹ̀ o ti fi hàn ta. Ní tó jẹ́ pé kò fẹ́ káwọn èèyàn kan bá mọ̀ sí i, o ti bá a pín ká, kò sì í ṣe pé bóyá òun ló bẹ̀ ọ́ níṣẹ́. Minan nasi al-yawm, ó ń bẹ nínú àwọn èèyàn lónìí, man laysa lahu hammun illa tatabbu'i awratil akharin, léyìí tó jẹ́ pé kò sí nǹkan kankan èyí tó jẹ́ èrò wọn tó ju wípé kásá máa wádìí nípa àlébù àwọn èèyàn. Nígbà míì wọ́n á máa fi àwọn àlébù yìí, wọ́n á máa fi bú àwọn ènìyàn. Bẹ́ẹ̀ bákan náà wọ́n á máa fi àwòrán tọ́lọ̀ ń dá mọ́ àwọn èèyàn nígbà míì, wọ́n á máa fi bú àwọn èèyàn, bóyá nítorí pé bóyá arọ ni, bóyá nítorí pé bóyá kò gbọ́ràn ni, bóyá nítorí pé bóyá adetí ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn àdánwò tó lè kan ọmọ èèyàn láyé kó wá jẹ́ pé léyìí ló fi máa bú èèyàn nígbà tí àwò bá ń bẹ láàrin yín, eléyìí á rí pé ohun tí ọ̀dà ni. Ẹ̀yàn tí ìṣẹ́ni tó dáa, huwa alladhi yashtagilu bi'uyubi nnasi an aibihi, òun lẹni tí wọ́n máa dààmú dàbò níbi àlébù àwọn ẹlòmíì tí ò ní rántí tiẹ̀ náà. Wa yadhunnu annahu al-kamil, yóò máa wá lérò pé bóyá òun lòún pé. Kò sí ẹni tó pé nínú ayé o, al-kamalu lillah, Ọlọ́run nìkan náà lọ́ba tí ó pé. Bọ́ bá ń ríra rẹ̀ nírí ẹni tí ò ní nǹkan kankan táwọn èèyàn lè fi bú ọ, ó wá jẹ́ pé nítorí eléyìí ló fi ń bú àwọn, òfin fi àlébù àwọn ẹlòmíì fi bú wọn. Èyí tó dájú ni pé Ọlọ́run padà wá fún ọ náà ní tí ó jẹ́ àlébù léyìí tó jẹ́ pé àwọn èèyàn yóò padà máa sọ nípa rẹ̀. Yóò máa ríra rẹ̀ nírí ẹni tó pé, yóò máa wo gbogbo àwọn èèyàn nírí ẹni tí ò pé. Àfáàní la takshifanna masawiya nnasi ma sataru, gbogbo ń tó jẹ́ àwọn ibi táwọn èèyàn kù sí, ẹ má ṣe máa wádìí nípa rẹ̀, ẹ má ṣe máa wádìí pé ẹ fẹ́ mọ̀ nípa ibi tí ń tọ́jà lébù àwọn ènìyàn, ntọ́lọ́n ti bá wọn bò, kẹ máa wádìí nípa rẹ̀ láti lè fi síta, láti lè fún un ká. Àfáàní ẹ má ṣe bẹ́ẹ̀. Fayahtika Allahu sitran an musawika, láti bẹ̀ lọ ó rí wípé gbogbo ohun tí ń jẹ́ ìdáàbòbò tọ́lọ́run fi bo ìwọ náà níbi àwọn tó jẹ́ àlébù tiẹ̀ náà, Ọlọ́run yóò padà gbé gàgá kúrò níbẹ̀, léyìí tó jẹ́ pé àwọn èèyàn padà máa fi bú wọ náà. Àfáà wa ní wadhkur mahasina ma fihim, àwọn tó dáa tó dáa lára àwọn èèyàn ẹ̀ náà ní ká máa sọ. Ẹ má jẹ́ máa sọ gbogbo tó bá jẹ́ bàjẹ́ táwọn èèyàn ṣe, nítorí gbogbo ìgbà tá a bá ti ń sọ tó jẹ́ bàjẹ́ táwọn èèyàn ń ṣe, á máa dalẹ̀ rú, á ní máa wà dáadáa, á máa bínú síra wa, á sì máa múra wa lọ́tà. Ihdharu min tatabbu'i awrati al-akharin, ẹ jẹ́ ṣọ́ra níbi àti máa sọ nípa àṣìṣe àwọn ẹlòmíì o, àbí àlébù àwọn ẹlòmíì. Wa iyyakum, bẹ́ẹ̀ bákan náà ó dọ́wọ́ gbogbo wa láti lè máa bọ́ àwọn ènìyàn pẹ̀lú ìṣesí wọn. Ẹ jẹ́ kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nítorí pé qad kana lakum fi rasulillahi uswatun hasana, ìkọ́ṣe tó dáa ń bẹ fún wa látara Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì yìí fi àléébù ara, Ànábì yìí fi búyàn. Talẹ́ni tí wọ́n wá fẹ́ fi ti ọjọ́ tó jẹ́ pé àléébù ara ló fi máa bú àwọn èèyàn, ta ló fẹ́ fi jọ? Iqtadu bi nabiyyikum, ẹ jẹ́ kọ́ṣe Ànábì wa alayhi salatu wassalam, Ànábì tí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run tí ń bẹ fún. Faqad kana yata'awwadhu mina ash-shamata, ẹ rí pé Ànábì wa Muhammad a máa wá Ọlọ́run ọba ní ìṣọ́rí níbi èébú àwọn èèyàn. Ànábì a máa wá Ọlọ́run ní ìṣọ́rí níbẹ̀. Kama fi hadith, gẹ́gẹ́ bó ti ṣe ń bẹ nínú hadith wípé hadith Abi Huraira, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam yata'awwadhu min jahdil bala. Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá, Ànábì a máa wá Ọlọ́run ọba ní ìṣọ́rí Níbi àwọn àlùbá kan, àdánwò kan tí ó padà kán léyìí tó jẹ́ pé èyí làwọn èèyàn yóò fi máa bu àbí làwọn èèyàn yóò fi máa sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ bákan náà, àwọn nǹkan kankan tó jẹ́ ó lè kó orí ibú báyàn nínú ayé, ànábì a máa ṣe kí ni? Ànábì a máa wọ́ ìṣọ́rí, àwọ̀ Ọlọ́run ọba ní ìṣọ́rí nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, níbi àwọn àkọọ́lẹ̀ tó jẹ́ àkọọ́lẹ̀ ẹbú, ànábì a máa wọ́ Ọlọ́run ọba ní ìṣọ́rí nípa rẹ̀, nítorí pé tó bá kànyàn ní àkọọ́lẹ̀ tí ọ̀dá níjọ́ táwo bá ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹnìkan, gbogbo àwọn nǹkan wọ̀nyí náà làwọn èèyàn ó fi padà fi búyàn. Ànábì a wọ́ Ọlọ́run ní ìṣọ́rí nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí yàn nínú ayé tó jẹ́ pé òun náà làwọn èèyàn ó rí tí wọ́n fi máa búyàn, ànábì wọ́ Ọlọ́run ọba ní ìṣọ́rí nípa rẹ̀. Ó yẹ káwa náà máa wọ́ Ọlọ́run ní ìṣọ́rí léyìí tó jẹ́ pé àdúrà yìí tí ò gbọ́dọ̀ yí àwa mùsùlùmí léyìí tá a máa wí ní gbogbo ìgbà ni pé Allahumma inni a'udhu bika min jahdil bala wa daraki shaqa wa su'il qada wa shamatatil a'da. Ẹ rí i pé gbogbo ìgbà tá a bá ti ń wí àdúrà ní tá a fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní nǹkan tí ó padà wá ṣẹlẹ̀ táwọn yóò fi máa búyàn àbí táwọn yóò fi máa ríyàn nínú ayé, á rí pé Ọlọ́run ọba ò ní gbé bá wa. Bí a bá wo Abi Barzat al-Aslami qal, ó sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí Ọlọ́run àti Ọlọ́run sọ pé ya ma'ashara man amana bilisanihi, a pé gbogbo ẹ̀yin tó jẹ́ pé àwọn èèyàn ní ìfọ̀kànbalẹ̀ àbí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ láti bí ahọ́n wọn, wọn ò fi ahọ́n wọn, wọn ò fi wí ìbàjẹ́ ẹlòmíì. La tagtabul muslimin, ẹ má máa bú àwọn mùsùlùmí o, ẹ má máa sọ̀rọ̀ àwọn mùsùlùmí lẹ́yìn, ẹ má máa jẹ́ra àwọn mùsùlùmí lẹ́yìn. Bẹ́ẹ̀ bákan náà, ẹ má máa wádìí nípa ibi tí wọ́n bá kù sí àbí lára tí ó jẹ́ àdánwò wọn, ẹ má máa wádìí nípa rẹ̀ kọjá pòun lẹ́fì máa bú wọn o. Nítorí pé gbogbo ẹni tí bá ti ń wádìí ọmọ làkejì rẹ̀ níbi tó kù sí àbí àléébù tó ní lára tó jẹ́ pòun náà ní fi ń bú, bóun gan ò bá lálébù lára táwọn èèyàn fi lè fi sọ̀rọ̀ sí, Ọlọ́run yóò bá wá àléébù léyìí tó jẹ́ pé àwọn èèyàn padà máa sọ nípa rẹ̀ léyìí tí wọ́n fi máa bú òun náà. Gbogbo ẹni tí bá ń wádìí àléébù ọmọ làkejì láti lè máa fi bú, dádájú Ọlọ́run yóò dojú ti ẹni tọ̀hún, Ọlọ́run yóò dojú ti ẹni tọ̀hún. Gbogbo ẹni tó ní làákàyè yányán, ó yẹ ká wá Ọlọ́run ní ìṣọ́rí, ó yẹ ká máa bẹ níbi ìṣọ́rí, ní ìṣọ́rí èyí tó ní agbára níbi àti lè máa fi ẹnu wa láti lè máa fi sọ̀rọ̀ òdì sí ọmọlàkejì wa bó ti ṣe lè wò rí. Fa inna man shamata bil muslimin, nítorí pé gbogbo ẹni tí bá ń bú mùsùlùmí ẹlẹgbẹ́ pẹ̀lú àlébù tí ń bẹ lára rẹ̀, aw istahza'a bi ahwalihim, àbí ó fi ọ̀kan nínú àwọn ìṣe wọn, àlámọ̀rí wọn àbí ìṣesí wọn kan tó fi ń bú àbí tó fi ń ṣe yẹ̀yẹ́, àbí níbi ìwà rẹ̀ kan ìní fi ń ṣe yẹ̀yẹ́, fa innahu ala khatarin azim. Ìdán irú ẹni bẹ́ẹ̀ kọ́ ya máa mọ̀ pé òun wà níbi ewu èyí tí ó gbọngbọ́n, ewu èyí tí ó ní agbára, ibẹ̀ lòun bẹ̀ wò. Wa yukhsha alayhi an yaqa'a fima waqa'u fihi, kọ́dà ẹn tá ń páyà lórí rẹ̀ ni wípé irú tí fi ń bú àwọn èèyàn kó náà má ba padà wá kó sínú irú nǹkan náà léyìí tó jẹ́ pé òun náà yọ padà wá di ẹni èébú lọ́dọ̀ àwọn ènìyàn látara àṣìṣe tó náà bá kó sí. Ìdáná gbọ́dọ̀ máa fi àlébù ẹlẹgbẹ́ wa kó jẹ́ pé òun náà làwa ó fi máa yọ̀, láàfin máa ṣèdùnnú àbí láàfin máa jó. Gbogbo ọmọ ànábì Ádámà iná ni aláṣìṣe, ṣùgbọ́n èyí tó fi dá níbi àṣìṣe náà ní ká tún bá síwájú Ọlọ́run. Má wàá rí ẹnìkan láláṣìṣe kó máa wá ríra rẹ nírí ẹni tó má, kó máa wá fi àṣìṣe ní fi bú ọmọ làkejì. Bọ́ọ̀ bá ní tẹ́lẹ̀, Ọlọ́run ọba wa léyìí tó jẹ́ pé àwọn èèyàn padà máa fi sọ nípa tiẹ̀ náà. Àbí kó máa búyàn látara wípé bóyá ọmọ tọ́lọ́run ṣe fún wọn, bóyá látara rẹ̀ ni wọ́n ti ń rí ìdààmú, àbí látara ọmọ ni wọ́n ti ń rí ìnira, kó wá jẹ́ pé léyìn hùn èyí náà ni ó fi máa bú àwọn ènìyàn. Òrí bọ́mọ òòrọ̀ ọmọ ará ilé rẹ̀, òrí bó ti ṣe rí, òrí bó ti ṣe rí, kó máa wá sọ àlébù tó jẹ́ pé bàbá yìí àbí ìyá tó bí ọmọ yìí, gbogbo ìgbà tí wọ́n bá ń rí àlébù ní tí ń bẹ lára ọmọ nínú ìbànújẹ́ ni ó máa wà. Kó wá jẹ́ pé léyìn ni wọ́n fi máa ṣe ẹ̀kẹ́ ìbú sí irú Àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ya máa mọ̀ wípé bí ó bá sí lára tiẹ̀ náà tí ó sì sí lára ọmọ rẹ, èyí tó dájú ni wípé kọ́ tó jáde láyé ó padà rírù nǹkan bẹ́ẹ̀ táwọn èèyàn padà fi mọ́ sọ̀rọ̀ sí wọn náà lára. Ọ̀kan nínú àwọn ẹni tí wọ́n jẹ́ olùjọ́sìn Ọlọ́run dáadáa, bàbá sì wo àwọn ẹni tí wọ́n jẹ́ olùjọ́sìn Ọlọ́run dáadáa, ẹ rí wípé ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wọn, wọ́n bẹ̀rù ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wọn nítorí pé àwọn àti Ọlọ́run iná ni wọ́n jọ ń gbé ní gbogbo ìgbà. Qala ahadul ubbad, ọ̀kan nínú àwọn olùjọ́sìn ní ibtu shakhsan, Ọlọ́run ṣe yẹ̀yẹ́ ẹnìkan, òun sọ nípa àlébù tí ń bẹ lára ẹnìkan, òun sọ nípa àdánwò tọ́lọ́run fi kẹ́ ẹnìkan nípa wípé kò sí ẹhín lẹ́nu rẹ̀, ó wá ń fi àìsí ẹhín lẹ́nu rẹ̀ yẹn ó wá fi ń ṣe yẹ̀yẹ́. Ó ní fadhahbati asnani, ó ní gbogbo ohun tí wá ń jẹ́ ẹhín lẹ́nu tòun, ó ní gbogbo rẹ̀ ló wá parẹ́, òun gangan fúnra tòun ò ní ẹhín kankan lẹ́nu mọ́. Léyìí tí ń túmọ̀ sí wípé irú àdánwò tó fi ń lálàṣe ẹlòmíì, má gbàgbé irú rẹ̀ náà yóò padà wá kan ìwọ náà tó bá tí jáde láyé, nítorí pé a gbọ́dọ̀ máa fi àlébù, a gbọ́dọ̀ máa fi bú àwọn èèyàn, àbí àdánwò tọ́lọ́ ń ṣe fún èèyàn kó wá jẹ́ pé òní ọ̀wà dihun táwọn fi máa rẹ́rìn. Bá a bá ṣe bẹ́ẹ̀, èyí tó dájú ni wípé àwa náà padà rí èyí tó ju eléyìí wọn náà lọ táwọn èèyàn padà fi rẹ́rìn wa nígbà tí a bá sì ń bẹnu ayé yìí. Wa qala Ibn Sirin, Ibn Sirin àfáàgbàtà màsí Ibn Sirin, àwọn náà sọ wípé ó ní ayyartu rajulan, ó ní òun yẹ̀yẹ́ arákùnrin kan nípa wípé òun pè ní àwọn eléyìí wọn mọ́wó náà, kò sówó tẹ́ lè kó fún wọn léyìí tí wọ́n lè ṣàṣeyọrí lórí ẹ̀ bí kò ṣe wípé wọ́n padà tún jákulẹ̀ náà ni. Ọlọ́run bu ẹnìkan bẹ́ẹ̀, ó ní gbogbo tí wọ́n ń jẹ́ dúkìá tí ń bẹ lọ́dọ̀ tòun náà gbogbo rẹ̀ pátápátá ló parẹ́. Ìdán a gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa láti lè máa fi ẹnu wa fi sọ tí ọ̀dà sáwọn ọmọlàkejì wa, nítorí pé ògbà tá a bá ti ń sọ bẹ́ẹ̀ táwa ń dunnú tá à ń yọ̀, á rí wípé àwọn sì wà nínú ìbànújẹ́, wọ́n wà nínú ẹkún. Èyí tó dájú ni wípé irú nǹkan náà yóò padà wá kan irú ẹni bẹ́ẹ̀ lẹ́ni tí bá ń ṣe bẹ́ẹ̀. Àfáàní idha maddaharu jarra ala unasin kalakila anaha bi akharina fakulli shamitina bina afiku. Àfáàní nígbàtí ìgbà ayé, nígbàtí ó bá gbé n tí ń jẹ́ ìnira àbí ìbànújẹ́ àbí àdánwò àbí wàhálà tó bá gbé bá àwọn ẹnìkan nínú ayé, ẹ rí wípé anaha bi akharin, wọ́n máa fẹ́ láti bá àwọn ẹlòmíì ṣe, nítorí pé àti ṣe wọn fúnra ara wọn àti dádúró fúnra wọn, ẹ rí pé wọn ò ní lè dádúró fúnra wọn, ẹ rí wọn ò ní lè dádúró fúnra wọn. Ó ti wá di bí wípé kí àtijẹ àti mu wọn nígbà náà ó ti di pé abẹ́ ẹnìkan ni wọ́n máa bẹ, nítorí kálàmọ̀rí wọn kó má bàa bàjẹ́ yányán. Irú àwọn ẹni tí wọ́n wá ń bẹ lábẹ́ wọn nì tó jẹ́ pé ìṣòro ló mú wọn súnmọ́ irú àwọn ilé yẹn, kí wọ́n á jẹ́ pé gbogbo ohun tó jẹ́ ìṣòro wọn tí wọ́n ti wá mọ̀ yẹn, tó wá jẹ́ pé náà ni wọ́n padà máa fi bú wọn nígbà tí ìjà bá ṣẹlẹ̀ láàrin wọn. Àfáàní kulli shamitina bina àfikù, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìṣòro bú wa, ẹ sọ fún wa wípé ẹ mà tají o, ẹ kúrò lórí ìlànà yẹn o, ẹ tají o, ẹ bẹ̀rù Ọlọ́run o, nítorí pé ntẹ́ fi ń bú wa yẹn, ẹ̀yin náà sì wà nínú ayé ẹ̀ tí kúrò nínú rẹ̀ o, ó súnmọ́ kí ntẹ́ fi ń bú wa nìkan padà ṣẹlẹ̀ sẹ́yìn náà. Dáadáa àwọn ẹni tí wọ́n ń bú wa yìí, àwọn náà padà wá pàdé ẹni táwa náà pàdé nínú ayé yìí. Àdéhùn Ọlọ́run lélẹ́yìí. Má yẹ̀yẹ́ ọmọlàkejì rẹ, má làálàṣẹ ọmọlàkejì rẹ níbi àdánwò tọkàn nínú ayé, nítorí pé àdánwò yìí ìbànújẹ́ fún gbogbo àtọ́ bá ti ń lálàṣẹ rẹ̀ pẹ̀lú àdánwò yìí, inú rẹ̀ ò ní dùn. Ìwọ náà padà wá rírú nǹkan bẹ́ẹ̀ nínú ìgbésí ayé. Wa an Ibn Umar radiyallahu anhu qal, látọ̀dọ̀ Ibn Umar, ìyọ́nà Ọlọ́run kọ́mọ ọlọ́ba, ó ní kana bil madinati aqwamun, ó ní àwọn ìjọ kan wọ́n bẹ nílùú Madina, lahum uyubun, wọ́n ní àwọn àlébù lára tó pọ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn ìjọ wọ̀nyí sakatu an uyubin nas, wọ́n sọ nípa àlébù ẹnìkan, àwọn gan lálébù tó pọ̀ nínú ara, àwọn náà sì wá sọ nípa ntọ́jà lébù ẹnìkan, ntọ́jà náà tọ́lọ́n fi kàwọn ẹnìkan, wọn sọ nípa rẹ̀, wọn ò fi yẹ̀yẹ́ wọn, wọn ò fi lálàṣe wọn.
Fa askata Allahu an-nasa an uyubihim. Ọlọ́run wá mú àwọn èèyàn dákẹ́ níbi àdánwò tiwọn náà. Yẹni pé Ọlọ́run ò jẹ́ kí àwọn èèyàn rántí láti sọ nípa ntọ́jà lébù tiwọn náà. Sábà pa àwọn náà ò sọ nípa àlébù tàwọn ẹlòmíì. Gbogbo ẹni tí ó bá ti sọ nípa àlébù tẹlòmíì, bóun náà bá ní àlébù kan lára, bóun náà ti ṣe dáàbò bo àlébù ẹlòmíì tí ń bẹ lára ẹlòmíì ni, bẹ́ẹ̀ náà lọ́lọ́run yóò dáàbò bò òun náà níbi àlébù tí ń bẹ lára tiẹ̀ náà. Onífàmátù wala uyuba lahum, wọ́n jáde láyé kò wá sí àlébù kankan kan táwọn èèyàn ń sọ nípa wọn mọ́, pẹ̀lú pé wọ́n sì ní àlébù. Wa kana bil madinati aqwamun, oníbẹ̀ẹ́ bákan náà àwọn ìjọ kan náà tún bẹ nílùú Madina bákan náà, la uyuba lahum, àwọn tí ẹ̀ wà lálébù kankan lára, wọn ò ní nǹkan kankan táwọn èèyàn fi lè sọ̀rọ̀ sí wọn lára. Fatakallamu fi uyubi nnas, àwọn náà bá bẹ̀rẹ̀ sí ní lálàṣẹ́ àwọn èèyàn látara àlébù tí ń bẹ lára wọn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní lálàṣẹ́ àwọn èèyàn látara bí táwọn èèyàn kù sí. Fa azhara Allahu lahum uyuban, Ọlọ́run wá mú àlébù jáde fáwọn náà, Ọlọ́run wá gbé jáde fún àwọn náà táwọn èèyàn ó fi máa sọ̀rọ̀ sí wọn lára. Falam yazalu ya'rifuna biha ila an matu, wọn àwáyẹ kò gbò lẹ́ni táwọn èèyàn ń dá wọn mọ̀ pẹ̀lú àwọn àlébù wọ̀nyí tí ìdìgbà tí wọ́n fi jáde láyé. Ìrọmọ yá mi nínú Islam, kò dáa ká máa fi àlébù ara ká máa fi búyàn. Gbogbo tá a bá ti ń fi àlébù ara tá a bá ti fi ń búyàn, báwa náà bá lálébù lára ní táwọn èèyàn fi sọ̀rọ̀ sí wa tẹ́lẹ̀, èyí tó dájú ní pé Ọlọ́run yóò bá wa wá, nítorí kí wọ́n bá lè sọ̀rọ̀ sáwa náà gẹ́gẹ́ bí àwa náà ti ṣe ń sọ̀rọ̀ sí àwọn èèyàn, káwa náà bá lè máa rí ìbànújẹ́ rẹ̀ nínú ọkàn gẹ́gẹ́ bí àwọn ẹni táwa náà ń lálàṣe wọn pẹ̀lú àlébù tí ń bẹ lára wọn, gẹ́gẹ́ báwọn náà ti ṣe ń rí ìbànújẹ́ nínú ọkàn. Kí Ọlọ́run dákun kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu al-atamman al-akmalan ala khayril khalqi sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Akí ara wa lẹ́ẹ̀kan sí ní gbogbo àwa tí aláǹfààní láti máa wò wá àti gbogbo àwa tí aláǹfààní láti máa gbọ́ wa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ò ní jẹ́ ó dojúrú o. Ojú tá a fi ń wò wá Ọlọ́run ò ní jẹ́ ó fọ́ o. Etí tá a fi ń gbọ́ wa Ọlọ́run ò ní jẹ́ ó di o. Gbogbo ìtọ́lọ́run ti ṣe fún wa nínú àlámọ̀rí wa tá à ń rí tá à ń dunnú, Ọlọ́run ò ní jẹ́ kó padà di ìbànújẹ́ fún wa o. Ọlọ́run ò ní jẹ́ rí ìbànújẹ́ lára ara wa, a sì ní rí lára àwọn ọmọ wa, a ní rí lára àwọn ìyàwó wa, a ní rí lára àwọn ọkọ wa. Ọlọ́run yóò máa fi tí ń jẹ́ àdùn lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run yóò máa fi rántí ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run àánú ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa àti àlàyé wa èyí tá ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa ìmá fi àlébù ara àbí àdánwò tó jẹ́ tara ìmá fi búyàn. Bí kẹ́yàn lọ sí ìrìn àjò, kó jẹ́ pé bó ti ṣe lọ náà ló ti ṣe dé. Talẹ́ni tí ó fẹ́ kó rí ṣe? Talẹ́ni tó fẹ́ kó jẹ́ pé bó ti ṣe lọ lájò bẹ́ẹ̀ náà ni kó padà wálé kó má rí nǹkan kan mú dé? Àbí òbí tí ó tọ́ ọmọ tọ́mọ ya ìpáǹlé sí i lọ́wọ́, talẹ́ni tí ó fẹ́ wípé kí ọmọ òun kó gbọ́ràn sí òun lẹ́nu? Gbogbo àwọn eléyìí á rí i pé lára ń tọ́jà lébù àwọn èèyàn ni nígbà míì. Ṣùgbọ́n àwọn àlébù wọ̀nyí, èyí tí ò tọ́ ká máa fi búra wa ni. Àbẹ́ni tó jẹ́ pé àtijọ́ tó ti ń ṣòwò rẹ̀ rí, kọ̀dákàrí kan ní rí, bèlé afẹ́ sọ wípé ó fẹ́ kọ́lé, kọ́ jẹ́ pé nígbà tí aáwọ̀ bá ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, a máa wá fi bú pé Àtijọ́ tẹ́ tí ń lọ tẹ́ tí ń bọ̀ rí, kí ni tẹ́ rí ṣe rí? Léyìí tó sì jẹ́ pé kò sí ẹnìkan tó lè dá nǹkan kan ṣe nínú ayé yìí tí ó bá tí ì sí ìyọ̀ǹda tọlọ́hun. Bó ti ṣe lè kó wà ní ipò tó, bó ti ṣe lè kó máa rí ìkẹ́ tó, ìyọ̀ǹda tí Ọlọ́hun iná ló fi lè ṣe nǹkan nínú ayé. Ẹ rí i pé gbogbo ìgbà téèyàn bá sì ń dààmú lọ dààmú bọ̀, tí ó bá sì ti wá, tí ó wá tí ì ṣe nǹkan kan pẹ̀lú ìmáa dààmú rẹ̀ lọ, ìmáa dààmú rẹ̀ bọ̀ yìí, gbogbo ìgbà tóun náà bá ti ń ronú kan yóò máa jẹ́ ìbànújẹ́ fún un. Bọ́ ọba wa ń fi àwọn nǹkan wọ̀nyí fi sọ̀rọ̀ sí i, ó rí wípé ìbànújẹ́ ni ó máa jẹ́ fún nínú ọkàn, nítorí pé lára àlébù tiẹ̀ nìyẹn. Ìmáa fi àlébù ara fi búyàn, á rí wípé ń tó lágbára púpọ̀ ni. Léyìí tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra fún, káwa náà má bàa di ẹni tí wọ́n á padà ní àlébù tó lágbára nínú ayé, léyìí tó jẹ́ pé òun náà làwọn èèyàn fi máa rántí wa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga láti ṣe èmi àti yín kọ́lọ́ ń lò wá ní lílò sọ́nà tó dáa, kọ́lọ́ ń lò wá ní lílò ẹni tó jẹ́ pé yóò máa wo àlébù tó wà lára ara rẹ̀ tí kò ní máa rántí àlébù tó wà lára ẹlòmíì. Torí gbogbo ìgbà tẹ́dà bá ti ń wo àlébù tó wà lára rẹ̀, ẹ rí i pé kò ní rántí láti máa sọ nípa àlébù tẹlòmíì. Bẹ́ẹ̀ bákan náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run an yastura uyubana fi dunya wal akhirah, kọ́lọ́n kó bò wá, kó bàṣírí wa níbi àkùsí láyé yìí, bẹ́ẹ̀ bákan náà kó bàṣírí wa níbi àkùsí nígbà tí ó bá diwájú rẹ̀. Hariyun bina an nahtamma, èyí tí ó dáa fún wa jù òun náà ni wípé ká pàtàkì bí islahi anfusina, báwo la ṣe lè ṣàtúnṣe ẹ̀mí wa, báwo la ṣe ní máa lo ẹ̀mí wa nílò àti máa dá wàhálà kalẹ̀ láwùjọ, báwo la ṣe ní máa lo ẹ̀mí wa nílò àti máa fún ìjọ túká. Ó yẹ ká tún ẹ̀mí wa ṣe. Bẹ́ẹ̀ bákan náà nashtagilu bi uyubina an uyubin nas, ká máa dààmú nípa àti máa mọ̀ nípa àlébù ara wa, èyí ń dáa fún wa ju wípé ká máa mọ̀ nípa àlébù àwọn ẹlòmíì lọ. Wa an natruka al-khalqa lil-khaliq, ẹ jẹ́ ká fi àwọn èèyàn, ẹ jẹ́ ká fi wọ́n kalẹ̀ fún Ọlọ́run tó ṣẹ̀dá wọn. Fa kulluna dhu akhta, torí pé gbogbo wa pátá aláṣìṣe ni wá, gbogbo èèyàn títí ń bẹ nínú ayé yìí aláṣìṣe ni wá o, aláṣìṣe ni gbogbo àwọn èèyàn, aláṣìṣe ni wá. Kò sì sí ẹnìkan tí ò ní àlébù, ó lè kéré ó lè tóbi, gbogbo wa náà lálẹ́lébù èyí tí ń bẹ lára wa. Àmọ́ ká fi àlébù àwọn èèyàn ká fi kalẹ̀, kọ́lọ̀ má bàa ṣàfihàn àlébù tí ń bẹ lára wa yìí tó jẹ́ kọ́lọ̀ ń gbé pamọ́, tọ́lọ̀ ń bá wa bò, kọ́lọ̀ má bàa ṣàfihàn rẹ̀ sáwọn èèyàn. Wa man kana sadiqan harisan ala al-akharin, gbogbo ẹni tó bá jẹ́ olóòótọ́ sí àwọn ènìyàn, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ máa ṣàdúrà fún àwọn ènìyàn ni. Àdúrà ìmọ̀nà ló yẹ kó máa ṣe fún àwọn ẹni tó bá rí wípé àléébù kan bá ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn, ní tí a rí wípé kò yọ jáde lọ́dọ̀ ọmọlúwàbí èèyàn, ó yẹ kó máa tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, òun ló yẹ kó máa tọrọ fún wọn. Kì í ṣe pé kó máa wá fi àléébù ní kó máa wá pín ká, àbí kó jẹ́ pé òun ni ó fi máa sọ̀rọ̀ sí wọn, nítorí pé nígbà tẹ́yìn ò tí ì kú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì lè ṣẹlẹ̀ sí èèyàn nínú ayé, léyìí tó dáa àti èyí tí ò dáa, torí pé méjèèjì yìí inú ayé náà ní ń bẹ. Bẹ́ẹ̀ dà bá sì ti ń bẹ nínú ayé, èyí tó dájú ni wípé èkéní kejì náà ni ó máa ṣẹlẹ̀ èyí nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà yóò máa bá wọn sọ̀rọ̀ ìṣítí, irú àwọn ẹni tí àṣìṣe tó ṣẹlẹ̀ láti rí ọwọ́ wọn ni, yóò máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, yóò bá wọn ṣe ìṣítí, yóò jẹ́ kí wọ́n mọ kí ni tọ́tọ́ àti ohun tí ò tọ́. Bẹ́ẹ̀ bákan náà yóò máa bò wá láṣìírí tó bá mọ̀ níbi àṣírí wọn, yóò bò ó ni, kò gbọ́dọ̀ máa fi hàn síta. Wa fil hadith, bàbá wo inú hadith Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní man satara musliman satarahu Allahu yawm al-qiyamah. Gbogbo ẹni tó bá dá aṣọ àṣírí tó dáàbò mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀, Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ satarahu Allahu yawm al-qiyamah, Ọlọ́run yóò dá aṣọ àṣírí bo òun náà nígbà tí ó bá di ọjọ́ al-qiyamah.
Léyìí tí ń túmọ̀ sí pé gbogbo ìgbà táwọn èèyàn bá ń rí ìtìjú lọ́jọ́ alkiyama, òun ò ní máa sínú ẹni tí ó máa rí ìtìjú, sábà wípé òun náà fi ẹ̀sìn àwọn ẹnìkan hàn nígbà tí ń bẹ láyé. Ọlọ́run yóò wá gbé ẹ̀sìn tiẹ̀ náà, Ọlọ́run yóò wá gbé pamọ́ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Àfáàní idha rumta an tahya saliman min al-adha wa dinuka mawfurun wa irduka sayyin lisanuka la tadhkur bihi awrata imri'in fakulluka awrat wa linnasi a'yun. Àfáàní idha rumta an tahya saliman min al-adha, bó bá gbèrò láti máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí tàláfíà, ó fẹ́ láti máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí káwọn èèyàn má bàa sọ tí ó da sí ọ lára, ó fẹ́ ṣẹ̀mí ní ìṣẹ̀mí káwọn èèyàn má bàa sọ nípa àléébù tí ń bẹ lára rẹ, bẹ́ẹ̀ bákan náà ó fẹ́ pé kí ẹ̀sìn rẹ pé, bẹ́ẹ̀ bákan náà ó fẹ́ kí ọmọlúwàbí rẹ kó di táwọn èèyàn bá ọ sọ, léyìí tó jẹ́ pé wọn ò ní yẹ̀yẹ́ rẹ, wọn ò ní yẹ̀yẹ́ ọmọlúwàbí rẹ. Àfáàní lisanuka, ahọ́n rẹ yìí, nítorí pé ahọ́n iná ni tó fi burú jù lára, ahọ́n ni tó fi korò jù lára, bẹ́ẹ̀ bákan náà náà ni tó fi dùn jù lára. Àfáàní lisanuka, ahọ́n rẹ tó rí ni, la tadhkur bihi awrata mri'in, má fi sọ nípa ìhòòhò ẹnìkan, má fi sọ nípa àléébù ẹnìkan, má fi lálàṣẹ ẹnìkan níbi ibi tí wọ́n bá kù sí. Àfáàní de ahọ́n rẹ, má ṣe jẹ́ kó jẹ́ pé gbogbo àléébù àwọn èèyàn náà ló máa fi ahọ́n rẹ fi sọ. Nítorí kí ni? Fakulluka awrat, gbogbo ara tiẹ̀ náà látòkè délẹ̀ ó rí i pé àlébù ni o. Walinnasi ayun, àwọn èèyàn náà sì lójú léyìí tí wọ́n fi rí àlébù tí ń bẹ lára tiẹ̀ náà, léyìí tí wọ́n fi padà mọ́ sọ nípa rẹ̀. Wa aynaka in abdat ilayka ma'aiban, bójú rẹ̀ wá bá fún ọ ní àléébù àwọn ẹnìkan rí, tójú rẹ̀ tó bá wá lọ rí àléébù àwọn ẹnìkan, ibi táwọn ẹnìkan kù sí, tó fi àléébù àwọn ẹnìkan tó fi hàn ọ́, fada'aha wa qul ya aynu linnasi a'yun, yá sọ fún yí pé ìrẹ́ ojú mi, ibi tó ń pè mí lọ yìí, ìfẹ́ tẹ̀lé rẹ̀, ìntọ́ fẹ́ kí n máa rí, ìfẹ́ rí. Wa qul, wá sọ fún ojú náà pé linnasi a'yun, àwọn èèyàn náà mà lójú o, ìntọ́ ń rí, àwọn ẹlòmíì náà lójú léyìí tí wọ́n fi rí tèmi náà ti ń bẹ lára mi, má jẹ́ ń sọ ìdá wọn. Wa inna min shaqawatil insan, èyí tí ó máa jẹ́ orí ibú fún ọmọ ẹ̀dá ènìyàn láyé, an yanshagila bima la yanfa'uhu, òun náà ni kọ́mọ ẹ̀dá ènìyàn kó máa ṣe àìrójú àìráyè níbi tí ò ní máǹfààní kan wá bá, la fi dunya wala fil akhirah, kò sáǹfààní kan nínú ẹ̀ nínú ayé tó wà nínú ẹ̀, bẹ́ẹ̀ bákan náà kò sí àǹfààní kan tí ó padà rí nínú ẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Léyìí tó jẹ́ pé nǹkan ni yóò tún padà kó àìrójú àìráyè bá bima yarji alayhi, níbi tó jẹ́ pé yóò padà ṣẹ́rí sí òun náà. Ẹ̀rí látara wípé bima yarji alayhi bil hirmani wal khusran, léyìí tó jẹ́ pé yóò padà rí òfò àti àdánù, léyìí tó jẹ́ pé náà ni ó padà rí gbàbẹ̀. Wa min dhalika, lára rẹ̀ òun náà ni wípé yóò sọ gbogbo àkókò rẹ̀ di àkókò ìtọ́jẹ́ wípé albahsu an uyubil akharin, òun ò ní ṣèwádìí báwo ni ó ti ṣe ga nínú ayé, kò ní ṣèwádìí báwo làlámọ̀rí tiẹ̀ náà yóò ṣe dáa, yóò máa wá ṣèwádìí báwo ni ó ti ṣe mọ̀ nípa ibi táwọn ẹnìkan kù sí. Wa taftish an asrarihim, yóò máa wá wádìí níbi èyí tí ó jẹ́ àṣírí wọn, yóò wá gbàgbé nípa tiẹ̀ náà. Yaqulu al-imam Ibn Qayyim rahimahullah, Ibn Qayyim sọ fún wa yìí pé túbà liman shaghalahu aibuhu an uyubin nas, oríire fún ẹni tó jẹ́ pé àlébù tí ń bẹ lára rẹ̀ ló kó àìrójú àìráyè bá nípa àti mọ́ sọ nípa àlébù tẹlòmíì. Wa wailun, ègbé fún ẹni tó jẹ́ pé liman nasiya aibahu, ó gbàgbé nípa àlébù tí ń bẹ lára tiẹ̀ náà, wa tafarraga li uyubin nas, àyè wá gbà láti lè máa sọ nípa àlébù àwọn ẹlòmíì.
Fal awwalu alamatu sa'ada, alákọ̀ọ́kọ́ yẹn àmì oríire ni, wathani alamatu shaqawa, ẹlẹ́ẹ̀kejì ni àmì orí ibú ni o. Inna kathiran minan nas, ó pọ̀ nínú àwọn èèyàn lónìí, qad usibu bida'in, léyìí tó jẹ́ pé a ti fi àárẹ̀ tí ń bẹ lára wọn, àárẹ̀ tí máa pààyàn ni, àárẹ̀ tí ń bẹ lára wọn, àárẹ̀ tó jẹ́ pé kìí tètè san ni, maradun udal. Ala ẹ̀rí àárẹ̀ yìí, òun náà ni ìmọ̀ síwádìí nípa àlébù àwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ bákan náà mọ́ ń tọ́jú àṣìṣe àwọn ẹlòmíì, wọ́n á máa fún un ká, léyìí tó jẹ́ pé àwọn náà fọ́nú fọ́ra níbi gbòógì àlébù èyí tí ń bẹ ní ara tiwọn náà. Lidha lafa asbahati majalisuhum amiratan bilghaibati wan namima, àyè ibi tí wọ́n ń jòkó, àyè ní kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn níbi àlébù àwọn ẹlòmíì. Wan namimatu, bẹ́ẹ̀ bákan náà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ṣòfófó. Bẹ́ẹ̀ bákan náà wal istihza, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ fi àwọn ẹlẹgbẹ́ wọn fi ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ bákan náà wastihqaril akharin, ìmọ̀ ka àwọn ẹlòmíì kún, ìfojú kéré àwọn ẹlòmíì, àyè ibùjókòó wọn ó kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ fojú wo àṣìṣe àwọn èèyàn, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àyè ibi tí wọ́n jòkó èyí tó kún fún nìyẹn. Dípò kí wọ́n máa dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, àti ìmáa ṣèrántí Ọlọ́run níbi tí ó lè padà mú oríire wá bá wọn nínú ayé wọn. Inna alladhi yas'a ila tashwihi sum'ati nnas, gbogbo ẹni tí ń sáré láti lè máa fi bà ọmọlúàbí ọmọ làkejì rẹ̀ jẹ́, àbí láti lè máa fi fún àléébù tí ń bẹ lára ọmọ làkejì rẹ̀, láti lè máa fi fún àléébù nìka, àbí láti lè máa fi kó ìdààmú bá wọn níbi tí ń jẹ́ ọmọlúàbí wọn, àbí láti lè máa bà ọmọlúàbí wọn jẹ́ nítorí káwọn èèyàn kan bá lè máa sá fún wọn. A rí i pé gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ká máa mọ̀ wípé àwọn náà padà ní àléébù léyìí táwọn èèyàn padà máa fi sọ̀rọ̀ wọn nínú ayé kí wọ́n tó kò nú ẹ̀, bí wọ́n bá ti ní. Bí wọ́n bá sì ti ní náà ní tọ́lọ́run dáàbò bò wọ́n lórí ẹ̀, Ọlọ́run wọn padà wá yọ aṣọ àṣírí tọ́lọ́run fi ń bò wọ́n ní, Ọlọ́run padà yọ ọ́ kúrò kí wọ́n tó jáde kúrò nínú ayé, léyìí tó jẹ́ pé àwọn èèyàn padà máa sọ̀rọ̀ tiwọn náà pẹ̀lú àléébù tí ń bẹ lára wọn. Bí a bá wo ẹni tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sáré lórí ẹ̀ lónìí, ìmọ̀ sọ̀rọ̀ nípa àwọn èèyàn àti àléébù wọn, a rí i pé ó di ohun tí àwọn tó gborí àtẹ, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fẹ́ láti rà lónìí, léyìí tó jẹ́ pé lórí àwọn ẹ̀rọ alágbèéká tí ń bẹ lọ́dọ̀ wa, a rí i pé gbogbo ohun tá a fi ń ṣe ìwádìí rẹ̀ níbi táwọn èèyàn kù sí, níbi àwọn àléébù àwọn èèyàn, léyìí tó jẹ́ pé a máa fún gbogbo eléyìí ní, a máa fún káságbáyé, kí ni tá a fẹ́ gbà ń bẹ̀, kí ni tá a fẹ́ rí ń bẹ̀. Gbogbo àwa tá a wà lórí ìlànà bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ jáwọ́. Irú ẹni tí ń ṣe bẹ́ẹ̀, ṣírú ẹni bẹ́ẹ̀ ṣe ọmọ wípé anna hadha al-fi'l adh-dhamim, irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn iṣẹ́ èébú ni. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò lè rí ẹ̀yìn kan gbà lọ́dọ̀ àwọn èèyàn, bẹ́ẹ̀ bákan náà kò lè rí ẹ̀yìn kan gbà lọ́dọ̀ Ọlọ́run. Àti pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé anna inshighalahu bi uyubi ghayrihi, ẹ máa ṣe àìrójú àìráyè níbi àlébù ẹlòmíì, sayuharrimuhu min ma'rifati zallati nafsihi, yóò sọ ọ́ di èèwọ̀ fún òun náà láti mọ̀ níbi àṣìṣe tiẹ̀ náà. Yaqulu al-imam Ibn Hibban rahimahullah, Imam Ibn Hibban ìkẹ́ Ọlọ́run kọ́mọ lọ́ba, ó sọ fún wa yìí pé alwajibu ala al-aqil, in tó ṣọ̀rọ̀ yẹn fẹ́ni tó ní làákàyè, luzumu salamata, òun náà ni wípé kéèyàn dún mímọ́ gbogbo tí ń jẹ́ àlàáfíà, gbogbo tó lè mú àlàáfíà bá àwùjọ àbí bá orílẹ̀-èdè àbí bá àárín ọ̀rẹ́ sọ̀rẹ́, eléyìí ló yẹ ká dún mímọ́ ẹ̀. Látara tarki tajassus, ìmá fi ìwádìí àwọn ènìyàn, ìmá fi kalẹ̀, ma'al ishtigali bi islahi uyubi nafsihi, pẹ̀lú wípé kólúwa rẹ̀ máa ṣàìrójú àìráyè níbi àti ṣe àtúnṣe ibi tó náà bá kù sí. Fa inna man ishtaghala bi uyubi Bi'uyubihi an uyubi ghayrihi, gbogbo ẹni tí man ishtaghala bi'uyubihi, gbogbo ẹni tó jẹ́ pé àìrójú àìráyè bá níbi àti mọ̀ nípa tó jẹ́ àlébù ara tiẹ̀ yàtọ̀ sí àlébù ẹlòmíì, araha badanahu, irú ẹni bẹ́ẹ̀ ó ti fi ìsinmi sínú ẹ̀mí ara rẹ̀, torí pé àwọn èèyàn ò ní sọ̀rọ̀ rẹ̀ láìdá. Bẹ́ẹ̀ bákan náà kò ní kó ìdààmú dàbò bá ọkàn rẹ̀. Fakullama tala ala aibin li nafsihi, gbogbo ìgbà tí bá ti ń rí àlébù fúnra ara rẹ̀, hana alayhi ma yara, a rí pé gbogbo ohun tí bá ti wá ń rí lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sóhun náà kò ní kàkún mọ́, yóò mọ̀ pé irú rẹ̀ náà kúkú ń bẹ lára òun náà. Wa inna man ishtaghala bi'uyubi nnasi an uyubi nafsihi, ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń wò nípa àlébù ẹlòmíì tó fi tara rẹ̀ kalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ a rí wípé ó ti fọ́jú, ọkàn rẹ̀ ò lálàáfíà mọ́, kò lálàáfíà nínú ọkàn, torí tó bá lálàáfíà nínú ọkàn yóò máa dààmú láti mọ̀ nípa àlébù ara rẹ̀ ni. Bẹ́ẹ̀ bákan náà gbogbo tí ń jẹ́ ara rẹ̀ kò ní sálàáfíà kan níbẹ̀, torí pé èyí tí ó fi lálàáfíà èyí náà ní fi ń sáré lọ sókè sáré lọ sódò láti lè fi mọ̀ nípa àlébù àwọn ẹlòmíì. Awalam ya'lamu anna min asbabi maradil qalbi wa qaswatihi, ṣé irú ẹni bẹ́ẹ̀ kò mọ̀ wípé lára tí ó lè fa àárẹ̀ sínú ọkàn àti tí ó lè jẹ́ kí ọkàn kí ó le kókókó, an yanshagila an dhikrillah, òun náà ni ká máa lo ẹ̀mí wa sáàyè bòmíì tó yàtọ̀ sí ìrántí Ọlọ́run. Níbi ká máa ṣe ìrántí Ọlọ́run ní ó jẹ́ kọ́kàn wálẹ̀, níbi ká máa ṣe ìrántí Ọlọ́run ní ó jẹ́ ká mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Gbogbo àtà bá ti ń ṣe ìrántí àlébù àwọn ẹlòmíì, a rí wípé ọkàn wa yóò máa le ní, àní lè ṣe ìrántí Ọlọ́run mọ́. Yaqulu Amirul Mu'minin Umar bin al-Khattab radiyallahu anhu, Amirul Mu'minin Umar bin al-Khattab tí ń ṣe khalifa ẹlẹ́ẹ̀kejì nígbà tí ó sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láyé, ó ní alaykum bi dhikrillah, alaykum bi dhikrillah, ó dọwọ́ yín láti máa ṣèrántí Ọlọ́run o. Fa innahu shifa, nítorí pé ìmáa ṣèrántí Ọlọ́run ìwòsàn ni o, ìwòsàn ni fún ẹ̀mí, ìwòsàn ni fara. Nítorí pé níbi ìmáa ṣèrántí Ọlọ́run ìfọ̀kànbalẹ̀ ń bẹ́ńbẹ̀ púpọ̀. Wa iyyakum wa dhikrin nas, ó dọwọ́ yín láti máa sọ nípa àlébù àwọn èèyàn. Fa innahu dáa, dádájú eléyìí káyà máa mọ̀ pé àárẹ̀ ni o. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ nípa àlébù àwọn ẹlòmíì káyà máa mọ̀ pé aláàárẹ̀ ni wọ́n. Inna minal wajib ala kulli muslimin, èyí tó jẹ́ ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí, an yakuna nasihan, ó gbọ́dọ̀ jẹ́ ni tí yá máa sọ̀rọ̀ tó dáa fún àwọn ènìyàn, tí ó máa ṣe wáàsí fún àwọn èèyàn, fún ọmọ ìyá rẹ̀, mudhakkiran lahum bima yanfa'uhum, yóò máa rán wọn létí tí ó sì wọn láǹfààní, wa muhadhdhiran lahum mimma yadurruhum, yóò wá wọn ní ìṣọ́rí níbi tí ó kó ìnira bá wọn ní ayé wọn àti nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Yóò máa wá fi Annabi wa Muhammad sallallahu alaihi wasallam fi ṣàpèjúwe tó dáa fún wọn, nítorí pé Annabi wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé ad-dinu nasiha, ẹ̀sìn Islam tá ń bẹ nínú rẹ̀ yìí, ẹ̀sìn ìmá bára wa sọ àsọ́ọ̀lẹ̀ tó dáa, ìmá pera wa sákìyèsí, èyí náà ni ẹ̀sìn wa tá ń bẹ nínú rẹ̀. Nígbà tá a bá rí pé ọmọ ìyá wa kan ó kù díẹ̀ káàtó fún, á pè sákìyèsí ibi tó bá kù sí ni. Ẹ̀rí Ànábì ní ad-dinu nasiha, àwọn sahaba ni liman ya Rasulallah, nasiha fáwọn wo? Ànábì ní qala lillahi wal kitabihi wal rasulihi. Ìdán ìmá fi bàbá wo nasiha tá ń wí, á rí wípé in tó jẹ́ ti gbogbogbò ni. A máa fọ̀rọ̀ lẹ́hun, a máa fi ṣe ìsọ̀rọ̀ fún àwọn ènìyàn, a máa fi ṣe wáàsí fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ bákan náà a máa fi tíra, a máa fi al-Qur'an, a máa fi ṣe wáàsí fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ bákan náà a máa fi ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a máa fi sọ̀rọ̀ fún àwọn èèyàn níbi tí wọ́n bá kù sí. Bẹ́ẹ̀ bákan náà wal a'immatil muslimin, àwọn tí wọ́n jẹ́ aṣíwájú ẹ̀sìn, èyí tí wọ́n sọ nípa àti tún àwọn èèyàn ṣe àti fi àwọn èèyàn sórí ìlànà tọ́lọ́hun, a máa ṣàlàyé rẹ̀, a máa ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn. Wa yaqulu al-imam al-Fadil ibn Iyad rahimahullah, àwọn ní al-mu'min yastur, Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó jẹ́ ẹni tí ó máa bàṣírí ọmọ ìyá rẹ̀. Ìyá gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa sọ àsọ́ọ̀lẹ̀ tó dáa fún ọmọ ìyá rẹ̀. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n jẹ́ pòkí, àwọn èèyàn, àwọn ẹni tó jẹ́ pòkí nínú àwọn èèyàn, àwọn náà lẹ́ni tó jẹ́ pé yóò máa lálàṣẹ ọmọ làkejì rẹ̀ tí ó máa sọ nípa àlébù wọn. Fa alayna ayyuhal ikhwatu, ó dọwọ́ wa ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam láti lè máa ná ìmọ̀ sọ ẹni tí ó dáa pẹ̀lú àwọn ènìyàn, àti láti lè máa rán wọn létí Ọlọ́run, àti láti lè máa rán wọn létí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti pé kí wọ́n bá lè máa ṣàìrójú àìráyè nípa tí ó lè mú àǹfààní wá bá wọn nínú ayé wọn àti tí wọ́n padà rí àǹfààní nínú ẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Walinahdhar ashadd alhadhir, bẹ́ẹ̀ bákan náà káwá wọn ní ìṣọ̀rí ní ìṣọ̀rí tó ní agbára níbi àti lè máa wá àlébù àwọn ènìyàn àti níbi àwọn ibi tí àwọn èèyàn bá kù sí, nítorí pé fa innal waqt yamdi, àsìkò ń lọ, àsìkò ọjọ́ ayé á rí wípé kò dúró, ó ń lọ ni. Ayé yìí kò sì wá dáa kó wá jẹ́ pé a máa wá lo ìṣẹ̀mí ayé wa níbi àti máa sọ nípa àlébù àwọn èèyàn, ká wá fi gbogbo ọjọ́ ayé wa ká fi kalẹ̀ ká má fi ṣèrántí Ọlọ́run, kó wá jẹ́ pé nípa tàwọn àlébù àwọn èèyàn láàfin máa sọ, á rí wípé èyí tí kò dáa rárá ni. Wa ahduna la ya'lam mata yanzil bisahatihi al-maut, nítorí wípé èmi àti rẹ kò sí ẹnìkan tó mọ̀ nínú wa àsìkò tí ikú ó dé. Ìdánà gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa, ká ṣọ́ ahọ́n wa, kíni tá a máa fi ahọ́n náà, kíni tá a máa fi sọ, kọ́mọ́jẹ́ pé a ti fi ahọ́n wa, a ti fi kó ìbànújẹ́ bá àwọn ènìyàn nínú ayé, léyìí tó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá rántí ń tá a sọ sí wọn lára, inú ìbànújẹ́ la wà. Èyí tó dáa náà ni pé kẹ́yìn jáde láyé kó ráwọn èèyàn kí wọ́n ṣàdúrà fún pé Olúwa rẹ̀ yóò rí ìkẹ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ẹni tá a ti lálàṣe wọn nínú ayé, tá a sọ nípa ìdá wọn nínú ayé, ẹ rí i pé nígbà tá a bá kú tí irun wọn bá ń bẹ láyé àti lè ṣàdúrà fún wa wípé ara àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, á rí wípé kò ní lè ṣeé ṣe lọ́dọ̀ irú àwọn ẹni tí a ti yẹ̀yẹ́ wọn àbí tá a ti fún àṣírí wọn, tá a ti fúnká ní ohun tó jẹ́ wípé àwọn gan ò fẹ́ wípé kí wọ́n hàn síta. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àkórí ọ̀rọ̀ wa òun náà ni wípé ká ṣọ́ra láti lè máa sọ nípa ibi táwọn ẹlòmíì bá kù sí, ká ṣọ́ra láti lè máa fi igi fi gún ojú ọgbẹ́ ẹlòmíì, nítorí pé gbogbo àtà bá ti ń fi igi fi gún ojú ọgbẹ́ wọn, ẹ rí i pé wọ́n máa rí ìnira, bẹ́ẹ̀ bákan náà wọ́n máa rí ìbànújẹ́, bẹ́ẹ̀ bákan náà inú wọn ò ní dùn. Bá a bá wá lálébù lára tẹ́lẹ̀ táwọn èèyàn fi lè máa sọ nípa wa, àbí léyìí táwọn èèyàn yóò fi máa yẹ̀yẹ́ àwa náà, èyí tó dájú ni pé Ọlọ́run yóò padà rà á fún àwa náà, léyìí tó jẹ́ pé òun làwọn èèyàn ó fi máa rántí wa nínú ayé yìí, léyìí tó jẹ́ kó tó di wípé Olúwa rẹ̀ náà yóò jáde kúrò nínú ẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí yóò máa wá àṣìṣe àwọn ẹlòmíì káàkiri. Ọlọ́run ṣe wá ní mùsùlùmí sàn, léyìí tó jẹ́ pé gbogbo àsìkò rẹ̀ yóò lò ó níbi àti máa ṣèrántí Ọlọ́run àti láti lè máa fi sọ àsọ́ọ̀lẹ̀ tó dáa fún àwọn èèyàn. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Ibà tí a gbọ́ yìí kọ́lọ̀ ń jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله